For just go and wọ́n wú mi lórí ẹ jọ̀ọ́. God bless you. Eh?
You have daughters.
I have daughters. Okay, I plan to work. Please, you can have your seat, auntie.
Akọmẹ wanre, igiogio, akọmẹ wanre, igiogio, akọmẹ wanre,
igiogio,
igiogio,
sọmọ, igiogio,
igiogio,
igiogio, igiogio, igiogio. Thank you very much. You are welcome.
Siwo.
I assume, without missing word, that this is the
Osaheni.
Osaheni. Osaheni.
Hey.
Give me for now. For now. Mummy àti daddy, wọ́n ní Osaheni tẹ́ ẹ lẹ́ ò mọ̀ rẹ o. Osaheni tẹ́ ẹ lẹ́ ò mọ̀ rẹ o.
Where are his friends? Oh, his friends, okay.
Come and support your son. On the day of your own, you will not be alone.
Where are they? Where are all the
All the way to the second. Yes,
Yes. God bless you. Mommy, please sit down. I want the cameraman to feature it. Yes, now. Those people are kneeling down when we are supposed to prostrate.
In my place, we don't prostrate. Men kneel down.
Mummy àti daddy, gbogbo ẹbí mi pátápátá, ọmọ tí wọ́n torí ẹ̀ wá tilétilé, òun ló dọ̀bálẹ̀ sí àárín wọn yìí bẹ́ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé inú ilé ọlá, inú ilé ọlá, inú ilé tí Ọlọ́run ń gbé, òun ló wá yìí. Tó ń bá jẹ́ bẹ́ẹ̀ yẹ, jẹ́ ká nà àti wá ká fi gbàdúrà fún wípé ẹni tó wá sínú ẹbí wa lónìí, àsìkò ayọ̀ ló máa jẹ́ fún. Wípé kò ní kéde kórìíra. Wípé ogun kí lòun ṣe léyìí fún kò ní tẹnu ẹ̀ tó jáde. Ní gbogbo ìgbà tó bá rántí ọjọ́ òní, wọ́n máa sọ fún Ọlọ́run pé o ṣe tó jẹ́ kó ṣe léyìí. Wọ́n máa sọ fún Ọlọ́run pé o ṣe tóun ò sí léyà. You can join them in prayers too. Lift your hand towards your son. Begin to bless him. Tell God that today that he has entered into our household, you will always remember it for good. And that no evil will befall him. He will not die but live. To declare of the glory of the Lord in the land of the living. Everything that he has purported in his life will come to pass. Now that he has come to do this, every doors, every doors will be open for him. Continue to pray, continue to pray. Àmín Ọlọ́run. Àmín Ọlọ́run. Àmín Ọlọ́run. Bá mi gbàdúrà mi gòkè lọ. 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 Òkè tọ́wọ́ ayé ò lè tó. Òkè tọ́wọ́ ayé ò lè tó. Bá mi gbàdúrà mi gòkè lọ. Bá mi gbàdúrà mi gòkè lọ.
See your husband, see the way he's posing with his hand lifted. Can you film the men behind to show that everybody were on their knees?
Amina. Amina. Please say amen.
Amen.
Sallu ala Nabi Karim. Sallu ala Nabi Mustafa.